Ẹ káàbọ̀, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ wo, Auto Bola ló jáde láti wá tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ àṣírí nípa ìgbéyàwó Priscilla ọmọ Ìyábọ̀ Òjó. Ó ní kí ló dé tó jẹ́ pé àwọn mẹ́ta lásán ni wọ́n lọ sí Tanzania? Kí ló dé tó jẹ́ pé introduction lọ́pẹ́ tí wọ́n lè ṣe ní Nàìjíríà bíbá pé nílẹ̀ Yorùbá ń bí ọkọ ló máa ń wá ṣe introduction lọ́dọ̀ ìyàwó, kò ṣe ìyàwó ló máa ń ṣe introduction lọ́dọ̀ ọkọ? Ẹ wo, ó tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ àṣírí tó dẹ̀ sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ wo fídíò one lẹ́tà máa play fún yín nípa ẹ̀. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ nìyẹn, darapọ̀ mọ́ wa lórí ìkànnì, ẹ like, ẹ comment, kẹ́ share àwọn videos wa. Ẹ wo, ká má fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pé jù, ká má fi àkókò ṣòfò, ẹ ká gbọ́ láti ẹnu Auto Bola.
Because at times, whatever you guys are doing, it seems like I look at it like a movie, maybe like you are just directing movie, but it is well. Maybe because you are used to that you are used to that drama. So congratulations once again. But Yorùbá ló yẹ kí n fi sọ̀rọ̀ yìí, but mi fẹ́ fi Yorùbá sọ because of their in-laws. They will explain it. Even if I speak Yoruba, they're going to explain it to them. Iyabo, I don't know, maybe I don't think that is the wedding. I don't know me morúkọ ọkọ yẹn. I don't know. I don't think that is the wedding. I don't believe it that that is the wedding you're talking about. And again, you are a Yoruba lady. You are a Nigerian, okay? Introduction, wedding, both introduction and wedding should be conducted. Should be. Those people tí wọ́n lọ bá, they should be conducted in your home. Like, àwọn èèyàn fẹ́ ṣe introduction, maybe introduction, because he said gbàtà rí ní maybe few days ago, briefly mo kàn rí, I don't mean orí yẹ mọ̀ pé platform, Canada platform, we don't see news, we don't see things. Ó máa ti fly dáadáa ká tó rí. And most of the times, èyí tá a bá fẹ́ rí, they won't show us. Èyí tá a bá láfẹ́ rí yẹn ni wọ́n máa they be showing us some things. You say you are going to Tanzania láti ṣe mọ̀mímọ̀ introduction, mọ̀mímọ̀, that is introduction, right? Introduction. But introduction should be done in your home. Introduction should be conducted in your family house. In fact, the father of the baby girl. You understand? Because when I look at that, all the whole things, even though tó bá jẹ́ introduction lẹ ṣe, tó bá jẹ́ introduction ló ṣe, Ìyábọ̀, mo dúpẹ́ fún Ọlọ́run fún ẹ o, because ó dẹ̀ pé nǹkan kan, you are going through something, nǹkan kan ń bother ẹ gan, ó dẹ̀ fẹ́ try láti bí pé ó ń tidy up, like you ó ń try láti tidy up some things, like ó fẹ́ fi ọmọ ẹ̀yìn, ó fẹ́ yàn, at least ó kàn ṣe ìyàwó yẹn kí yẹn ti settle. If anything want to happen, just be, oh, you know, you are doing something as if pé bóyá ilé òun palẹ̀ mọ́. Ṣé ò kí ń ṣe mèrè ṣá? Anyway, ò bá tiẹ̀ jẹ́ mèrè, mi ì ṣeré. Bọ́lá, don't be, don't kì í ṣọ̀rọ̀ eré o. Okay, it's not a joke. Mi má ṣeré kéré kankan mi bá. Wọ́n fẹ́ ṣe introduction. Ọmọ tó wà well known, you too, you are well known. That guy, they said, okay, oh, he's a I mean, celebrity ní Tanzania. Sorry to say this, Tanzania too, go and check it, the way they are terrorizing, terrorists is in Nigeria. They are terrorists too much in Tanzania too. Oh. All right? Don't be carried away. Wọ́n fẹ́ ṣe introduction. The introduction should be in your in bóni ó ti bàbá ọmọ yẹn, the father of the hey God. Ah.
Ìyábọ̀, ó ti pa tradition wa dànù, ó ti pa tradition wa. Ó wá lọ ń jó bíi pé ìwọ ni ìyá ọkọ, ó lọ ń ṣe bíi pé ìwọ ni ìyá ọkọ tó ń tọrọ ọmọ fún ọmọ ẹ ọkùnrin. Ó ń lọ sí Tanzania, ó lẹ́fẹ̀ẹ́ lọ ṣe mọ̀ mímọ́. Kò sí kó jẹ́ president Tanzania ni ọmọ ẹ fẹ́. If your daughter should marry a president of Tanzania or the richest man in Tanzania, they should come to Nigeria. Their right is to come to Nigeria for the introduction. Ọdún ìgbà tí Davido náà ṣe kiri ń jọ́ sí o, Davido náà ó dà kó lọ kó àwọn tí Yíbò wá ní olówó ṣe ohun gbogbo tán, ìyá ló máa jọmọ. Ọlọ́run ní jẹ́ kí ìyá jọmọ tálíkà. Ẹ má ṣe pé fún ọmọ tálíkà. They should come to Nigeria. Mi ò understand nǹkan tẹ́ lọ ṣe. Ṣé ń ya fíìmù ni? Ṣé ya fíìmù ni? Mi ò fẹ́ sọ tó ṣe tán sí you, your husband house we ṣe kiri kan. You are now praying for Priscilla, àti pé ọmọ àlè ni. Yorùbá ni Priscilla o, Yorùbá ni Ìyábọ̀ Òjó o. You just go to Tanzania to kill the tradition of Nigeria. You are joking. Tó wá lọ dé fìlà, ó wá lọ dé, ó wá lọ wégèlè Najarat. Kí lorúkọ woman tó máa ń bá Daddy President Bola Ahmed Tinubu fa wèrè yẹn? Kí lorúkọ wọn o? Najarat. Oh God, ṣé wọ́n tún tan mọ́ àwọn tí, oh God, ṣé Tanzania tún tan mọ́ Kano ni àbí gbọ́dọ̀ tan mọ́? Kò tí kò yé mi, ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Ìyábọ̀, èní jẹ́jẹ́ mi, mo kàn fẹ́ rọra fi orí mi lélẹ̀ báyìí nítorí Ọlọ́run, nítorí pé if you no get money, hide your face, okay? Ah, hello. Fún mi lówó orí mi o, lànà kò mí Elédùmarè o, má má ṣe mí ní ìyá Canada lásán o. Ìyábọ̀, why do you do this? I don't understand. Mi fẹ́ believe pé àti ṣe ìyàwó o. Tolúwa ni mí o. Tolú, má bínú o. Jọ, kí ni mo sọ fún ẹ pé ó máa ṣe fún mi níjọ́ wo ni kí mo sọ fún ẹ ń pa Ìyábọ̀ Òjó ọmọ ẹ̀? Speak louder. I'm on the live chat. Speak louder. I said maybe you are going to go to the wedding, right? Àwa ń bá ìwọ plan dáadáa, Ìyábọ̀. Ìwọ wá gbé àwa lọ sí Tanzania. Ẹ̀yin mẹ́ta péré lẹ lọ. To God, I'm not joking. I told my daughter, I say this Priscilla wedding o, and I will like mi pé mi ì tẹ̀ ṣeré o. My daughter say, "What? They didn't invite me. Why will they tell me to go to Yab? I mean, somebody's wedding like that, money?" You understand? Iyabo, don't tell me that you have the wedding is like that or the wedding you have conducted, the wedding is like then the Priscilla have married though to Tanzania. Don't just tell me that oh. Don't ever má sọ pé Priscilla o tí bàbá ẹ̀ jẹ́ Yorùbá. Ah, mo ní ọmọ Yorùbá side wo ni Priscilla daddy? Ṣé Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, despite pé I love you for taking good care of your child, you go into many things, to some shit for your children to be okay. But at the same time, me understand. Kò tí ì yé mi ṣá, kí a máa bọ̀bọ̀. Torí mi fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ yìí púpọ̀. Ìwọ ló wá lọ ń jó nílé àná nígbà tó ẹni yẹn náà wá, ó ti pọ́n léjú. Mi sọ pé kí wọ́n máa pọ́n yín lọ ẹ̀ lé o, àti pé bóyá ṣe lọmọ ẹ lélẹ̀ àbò kan fẹ́ ṣe competition kan. Mi understand. Àwọn ọmọbìnrin, they are more pressure than more than what you think. Àwọn ọmọbìnrin wọ̀nyẹn, wọ́n wà more pressure than what you think. Although wọ́n sọ pé obìnrin bọ̀bọ́ yẹn love ẹ̀ tó pé "I love her, I married somebody I love." Ṣé ẹ ti ṣe wedding nìyẹn?
Ṣé ilé ìyàwó nílẹ̀ Yorùbá? Ọmọ Yorùbá ni ìwọ. Ìwọ kẹ̀dẹ̀rẹ́, o tún wá pieces sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìwọ kan ló tọmọ Ìgbò, ló tọmọ ìlú kí lórúkọ ìyàwó dádì mi, President Bola Ahmed Tinubu, ìyá mi. Ìwọ nìkan ló tọmọ Ìjẹ̀bú, ìwọ nìkan ló tọmọ Èkó, ìwọ yìí nìkan náà. Ó wá lọ sí Tanzania, ẹ̀yin mẹ́ta péré, ó lé three. Ó lọ ṣe wedding Priscilla àti ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, àbí bẹ́ẹ̀ kọ́? Priscilla ní bàbá, ó ní ẹbí, ìwọ náà ní ẹbí. Bó ṣe wà yẹn, bí o ṣe ló jẹ́ celebrity tó, ẹ̀yin mẹ́ta lẹ lọ o, ẹ̀yin mẹ́ta, torí mo fojú wo dáadáa, ẹ̀yin mẹ́ta, gbogbo àwọn yòókù family ìyàwó ọkọ yẹn ni. Ṣé tó bá tiẹ̀ jẹ́ pòun lólówó Tanzania, ṣé ó yẹ kó o tà wá bẹ́ẹ̀ ship? Tó bá jẹ́ introduction gan lẹ lọ ṣe, ṣé àwọn in-laws, ṣé àwọn ọkùnrin ló máa wá mọ family ìyàwó wọn ni, àbí obìnrin ló máa lọ mọ family? Táwọn èèyàn bá tiẹ̀ tún fẹ́ lọ mọ family, ẹ fẹ́ lọ ṣe tọ̀hún yẹn, ṣé ìwọ nìkan ló yẹ kó lọ? Ṣe bí o gbọ́, mo rí bí nǹkan tí wọ́n ti sọ tí Aláròyé àti gbogbo Fúnkẹ́ tán sọ pé Fúnkẹ́, kò tí mo tẹ̀ ti rí yẹn ti pẹ́, it's about 2 years now, tó ń sọ gbogbo story life ẹ pé bó ṣe nice sóhun gbà tí nǹkan tough, ìwọ ń rè nìkan gbà yẹn, tóun ò mọ̀ pé òun máa ṣe báyìí báyìí. None of your celebrity tó lọ pẹ̀lú ẹ̀. I know that you are trying to guide some things, you don't even want them to know much. I know maybe that also can be so, because àfìdàpàyàn mi sọ pé máa ń ṣe burúkú náà, wọ́n tó máa kó ń fẹ́ kàn fìdàpá kọjá lórí òun. You are trying to protect the lady, the husband, because àwọn Nàìjíríà ọmọ nǹkan tẹ̀lé ṣe náà, kẹ́ ẹ wọlé yẹn, kẹ́ ẹ dabẹ̀rú, kẹ́ ẹ bà marriage oní marriage jẹ́. So maybe you are trying to do that so that people, some lady will not go to your daughter's home and break it or destroy it. I know maybe you are trying to be security conscious, but that's not the way it should be, my dear. Are you getting it? Mi ò lè sọ bóyá introduction, bó tiẹ̀ jẹ́ introduction, bó jẹ́ pé ẹ̀ máa ṣe wedding Nàìjíríà, táyé sì máa gbọ́ ọ̀run máa mọ̀ tóró má bá yàn àwọn èèyàn ṣe. Ṣé bá of recent ló ṣe lọ sí party daddy Ọkọya tí wà àti Chief Mrs Ṣadé tẹjọjọ ń ya fọ́tò? You see the way. And again, dúró, má bínú kí n tó continue. Polo, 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 ẹ̀mí ló mo pè ẹ́. Polo, you are misbehaving seriously. You sound like a user to me. To me, ó dàbí user tó fẹ́ lo Ìyábọ̀ Òjó systematically. Each time tí Ìyábọ̀ Òjó bá nídìí ẹ, ó lè má sọ fún ẹ pé òun nídìí ẹ. You are not I mean, oh, you are not, you are missing in Ìyábọ̀'s life. If you are dating somebody's mother and you know the situation that the lady have been a mother and a father to those children, they should be your stepchildren too. You should be responsible. The other day, ọjọ́ tí mo ti ń rí Ìyábọ̀ Òjó tó ń lọ pẹ̀lú àwọn in-laws ẹ̀ yìí, àní rí pọ̀ lóko show. And don't forget that Ìyábọ̀ Òjó almost died because of Igbo people, because of this Polo. Nígbà yẹn ló ṣe lọ, ló ṣe bú gbogbo Yorùbá, ló ṣe snob, ló ṣe bá gbogbo Yorùbá fa wèrè, tó sọ pé òun ò kò sẹ́ni tí ò ta sí àwọn party Yorùbá yẹn, ó bá Ìgbò lọ ni. Because of you, Polo. Mo ń bọ̀, mi ti dé. Because of you, Polo. And now, each time tí Ìyábọ̀ bá ti ń ṣe nǹkan, those children tí wọ́n bá ń ṣe nǹkan kan, you are not, wọn ò ní síbẹ̀. And the other day, your daughter gave birth to a baby. Ìyábọ̀ will be going and coming. Why do you take lady for granted, for God's sake? Why do you always use, because you believe that abẹ́fẹ́ ṣọ́kú ni? Oh Lord, kò ń sọ̀rọ̀ ẹ Bọ́lá, kí ló dé tó máa ó ti ara máa ń ta ẹ́? Kí ló dé tó máa tún ṣọ̀pọ̀ ló ṣọ pọ̀ ló máa ṣánkú pọ̀ ló lè ṣánkú tó torí kíní? Excuse me, mo sorry, but Bọ́lá, to be sincere, ní tó máa ń ṣe yẹn kò dáa. Mo rí sìn Tiwa Savage, wọn ló ṣe birthday, ìwọ ó ṣe ọyàn sílẹ̀, ìwọ lọ súnmọ́ wá ń gbẹ̀yàn wá wá bá irú creation ẹ̀ kàn ń create sin nìyẹn. What a nonsense! It's not good. Ọmọ Ìyábọ̀ Òjó, ọjọ́ tó kọ́kọ́ wá, bọ̀bọ́ yẹn ti parade Nàìjíríà tó three times. That boy visited, I mean, at least now tí mo ti rí bọ̀bọ́ yẹn tó wá sí Nàìjíríà, ó ti tó mẹ́ẹ̀mẹ́ta. Ààrí Pọ̀ló, Pọ̀ló dẹ̀ máa ń promote olórin. Are you telling me Pọ̀ló is jealous of Ìyábọ̀ ni, àbọ̀mọ̀ Ìyábọ̀ ni, or is the enemy of progress? Why some people will love your progress and you will hate their progress?
The other day, your daughter gave birth to a child, a baby, and the Iyabo was carrying the baby. Oh, my daughter-in-law, my stepdaughter gave birth to kirikan, kirikan, kirikan. And Iyabo Ojo daughter and son tó bá ń ṣe nǹkan, àní gbúrò Pọ̀lọ́, àní ríbi tó ti post àwọn ọmọ yẹn. Kó má tiẹ̀ post wọn. You are ashamed of him, I mean, of her ni, àbí what is your problem, gan Pọ̀lọ́? Life is give and take. If a lady show you love, if a lady supported you in any form, support back. If you have been there for this lady, all the nonsense tó lọ ṣe, tí ẹ bọ̀bọ́ yẹn náà máa take ọmọ yẹn for granted. It's possible they won't take her for granted, and they will not take them for granted like that. Because you two, you have never go to the family or recognize any of Iyabo family. And that's why also you want her to just throw Priscilla away like that. Priscilla she's a Nigerian, she's a Yoruba girl, for God's sake. Iyabo also is a Yoruba girl. Our either your in-law is good or bad. Okay? I'm not saying all of them wọ́n lè wá sí party yẹn kó snob wọn pa o, but they just know that you have somebody. This is where you came from. Instead of those people to approach Nigeria, to come to Nigeria, to come and say hello to us, and then Iyabo now went go alone. Ó wá ṣe home alone lọ sí ìlú Tanzania. Tanzania, ó wá ń ṣe bíi pé Tanzania better than Nigeria. Wọ́n ṣe ń ṣe terrorism ní Tanzania ni wọ́n ṣe ní Nigeria. Wọ́n ń ṣe bí ti Nigeria ni wọ́n ń ṣe ní Tanzania. Go and ask. You don't know ni. I have about four Tanzania friends. Ìgbà tí mo ń gbé South Africa, I left Tanzania náà, wọ́n máa ń ṣe báyìí báyìí. Mi ì fẹ́ sọ attitude wọn. Ó lè bá good people are everywhere, bad people also are everywhere. I'm not talking that. I'm not saying that now. Okay? I don't want to criticize. But Polo, Polo, you are a mean man. In fact, you are a disgrace to woman, to man's kingdom. Polo, you are a disgrace. Bó kò ṣe tóbi tó ṣe fàkìá yẹn. You are a disgrace to, you are not supporting, you showed hatred to those children. Yeah. You be the one to announce it to Daddy Free. Hey, my Iyabo is in Tanzania now enjoying her life. They need you. Let me tell you something. You believe you are clever. You are not. You are not responsible, honestly speaking. You are systematically don't want to be responsible. You know, when you are close to those children too much, you also be responsible. You are not responsible. That's why most of you also divorce, because you want to dodge responsibility. That's it. Majority of you, you are single, you've been working like that. You guys don't want to be responsible. You just want to use your money to do business and to buy a lot of cars and show up and use it to fraud ladies and cause commotion in the society. That's what you are doing. That's what you are there for. And God is going to punish some people, some of you. I am telling you. Iyabo have tried to kill himself because of, do you know a lot of Iyabo, like Iyabo systematically now, like, it's trying to prepare himself, oh, pé anything can happen because ó ti ta sáwọn politician, they can, you know, and these people, they don't forgive, you know. Now he put try to push the Priscilla to Tanzania, you stay there. Another one to go, you know, he's looking for places to put those children just to be safe. And he faced this politician, he faced his supported Igbo LP ńgbà yẹn because of Poloni. Polo, ìwọ orí ìtẹ́ náà ló wá ń ṣorí ségesège. Ìwọ wá ń ṣorí ségesège. Ó wá ń ṣorí ségesège, orí ẹ̀ parasa bí orí ọmọ Yíbò. Ọmọ Yíbò tiẹ̀ ní ṣá, má bínú. You are not responsible. You are wicked though. All of you are wicked to me. Iyabo is she lack of má bínú tí bá ti gbé he or she fún ẹ, má bínú. That one is common. See, Iyabo is trying to be, Iyabo is trying to own control a lot of things. Kọ́ máa sọ pé Polo ti lọ or Polo ń kọ́ tún ti jábọ́ lọ́wọ́ ẹ̀. But despite that, if somebody, you know the problem of somebody, eh? You don't oh ní láti tún fojú ẹ̀ gbolẹ̀. Polo, ẹni tó wá bímọ sílẹ̀ ò kì í dóró. Àwọn single mother òbó wọn lè máa wù yín dó torí pé máa wù pé wọ́n tó máa. That's why they say go and be hardworking, hardworking. All of them, those useless men, they used to say hardworking, go and work small. They cannot, very stingy.
Ṣọ̀pọ̀nná ló máa pa stingy person. Wọn Ìyábọ̀ ò sọ fún mi pé Paulo stingy o. But the way I'm trying to x-ray everything, okay, with my, I want the way I'm trying to x-ray everything. Mo fẹ́ lo x-ray machine mi, you understand? It's like, because when you see people dodging like that, the time of tẹ́ bá ti fẹ́ ṣe nǹkan, that time he will try to travel, he try to keep himself busy somehow, and they said he try to dodge responsibility. You understand me? And when it is time of his own now, eh? He will want Iyabo to be a grandmother tí ò ti ṣe yìí, hey, my baby, my kiri kan, for my husband baby, so daughter gave birth to you, kiri kan. Àrí Paul orí. I've never seen Paulo pẹ̀lú àwọn ọmọ yẹn. I've never seen Paulo pé kó sọ pé kiri kan, it's not good though. Paulo, go and correct yourself. Wọ́n máa rí pé you are old jọ, old cargo. All these old men sef. Ẹ má bínú. He be doing as if he's a young person like that. A máa lọ, a máa fara kó gba àwọn kirikiri. Ẹnìkan ní ta ló ṣe àmì bẹ́ẹ̀ yẹn pé Ṣọ̀pọ̀nà kí Ṣọ̀pọ̀nà ṣé ẹ fẹ́ kí Ṣọ̀pọ̀nà yọjú wọn, ẹ fẹ́ kí Àmùtàlá yọjú ọmọ Ìgbò ni. Ìyá, oh God, ó dẹ̀ ṣe mí bákan bí mo ṣe wo kinní yẹn, honestly. A lot of flops wà. Tó bá tiẹ̀ fẹ́ ṣe church wedding àbí just court wedding, ó dáa. Gbọ́ gbogbo ceremony tó ń ṣe ní Tanzania yẹn, Nàìjíríà ló yẹ kó ti ṣe. Wàláì, gbogbo ceremony yẹn, Nàìjíríà ló yẹ kó ti ṣe. But Ìyábọ̀ ń ṣe bíi pé kò fẹ́ kó rí ohun tán, but ó gbé Paulo ìgbà tó tiẹ̀ sọ pé ó tún ń sọ̀kan náà níbi tí mo ti rí, mo ti rò pé ó fi yẹn ṣe, kò dẹ̀ ṣeré pé òun fẹ́ ṣe party o, káwọn fans òun from Canada, US, America kan wọ́n support òun. Wọ́n ní à ṣe bọ́ kọ ẹ, ṣe mọ̀ pé ẹni tó bá tiẹ̀ tó yẹ pé ṣe mọ̀ pé mi sì tán bá tiẹ̀ tí ìfà wà ló ṣe mọ̀ pé kò wọ́n á sùn pẹ̀lú ọkùnrin yẹn, ọkùnrin yẹn ò dẹ̀ rí wá face to face báyìí. Ṣùgbọ́n ìwọ tó ń báyàn gbélé, tẹjọjọ wà, tẹjọ ti wọléwọ̀de, tẹjọ ṣe many things together, pé báwo ló tún ẹni yẹn. Paulo has house, he has a lot of things. Tí ò bá tiẹ̀ ní owó gan, bójú àjò bó tiẹ̀ pọ̀ sọ pé òkè àwọn oh girl, I don't have money or you know, but ó ní àwọn nǹkan, ó ní mọ́tò, ṣé mọ́tò náà fẹ́ lò ní òní ni, ó nílé, ó wà òkè, ó ní àwọn ọ̀rẹ́ tó lè round it up, tó wọ́n lè support ẹ̀, tá a fún níyì gan. But kò fún bọ̀bọ́ yẹn, ò fún níyì. Níjọ́ tán dẹ̀ ni wọ́n ń lọ yẹn, ó dá mi lójú pé níjọ́ tán náà fẹ́ lọ party, tán lọ party Chief Mrs Ọkọya, àmì bàbá Ọkọya náà, tán yọ lọ sí Chief Ọkọya birthday, òun náà máa fẹ́ dó sáàrin Yorùbá náà. Ìgbà tó bá ti ní kí wọ́n fẹ́ dó sáàrin Yorùbá, tó bá fẹ́ gbógun ti Yorùbá ń sìn, àmì tí Yorùbá ti bá fẹ́ gbógun ti Ìgbò tó bá wà láàrin wọn, tó mọ̀ pé wọ́n fẹ́ máa jojú wọn, ìgbà yẹn wọ́n máa wá olówó Yorùbá tó máa lọ party wọn, tó máa fẹ́ Yorùbá, máa mú Yorùbá kan dání sẹ́gbẹ̀ẹ́ bíi handbag. They actually don't love them. I can see things. They are users. So ìwọ tún jẹ́ kí ogun yẹn lọlẹ̀ lára wọn kan, tún gbèrò ọmọ Ìgbò sílẹ̀ sometime, wọ́n á tún dojú ẹni tán bá jọjọ́ ń ṣe. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, especially some men. When the time of Valentine like that, they fight their wives or their girlfriend or anybody in their life. They fight like this. If you don't be careful, your birthday time, your Valentine Day, I mean time like that, they'll be fighting you and they'll be hiding some people outside. Wọ́n fẹ́ lọ gbé new person, and that new person yẹn lè má tiẹ̀ lè béèrè nǹkan kan. Ìgbà yẹn gan, owó yẹn gan, wọ́n tiẹ̀ lè yẹn ni yẹn náà. I don't understand. But Paulo, that's what you are not playing your role. If you don't, yeah. The white people say, if you love me, you love my dog. And I don't think Iyabo have dog, yo. She have children. She have Festus àti Priscilla lóní. Òun kọ́ Priscilla. Paulo, I have a question for you. Ṣé bọ́n ṣe máa ń fẹ́ obìnrin ní ilẹ̀ Ìgbò nìyẹn?
If Igbo people have a lady as, I mean, baby girl, they used to be happy before. They be happy because it's a pride. They believe that a lot of people will be coming to know them, to come and pay. You know, that's where they used to take ladies marry in your place. Eh? You are taking us for granted. Although Igbo girls too, no, wọ́n ṣe run sí àwọn náà máa ń ṣaṣẹ́wó. But Igbos, go and see, they used to protect themselves. Àwọn old ladies wọn tó wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ yẹn kìíní fún ọmọ wọn. But you are taking Yoruba for granted now. Ìyábọ̀ that almost killed herself because of you guys. Torí Pọ̀lọ́ ló ṣe ṣe ń gbà yẹn láti tó bú MC dáadáa, tó bú gbogbo APC àwọn kìíní yẹn yẹn. Tó bá máa ti pàdánù, wọ́n máa ti pàdánù látijọ́. Òun náà rọra ń ṣe bóyá ó lè tó ṣe ń tàì láti save àwọn ọmọ ẹ̀ síbì kan pé ọmọ òun yá, ìwọ lọ sí Tanzania, ìwọ lè lọ síbì kan. Wọ́n máa ṣe nǹkan fún yẹn ní mo rí. Anyway, Pọ̀lọ́, correct yourself. Wọ́n ní láti ṣépè fún ẹ. You don't need to play on people's intelligence. No, you don't need to show some lady, I mean people, that you are clever than them, or play on your own people. Ẹni tó bá ti fẹ́ràn ọmọ ẹ̀, when you have children, especially girls, you don't want ladies. Ẹni tó bá ti bímọ sílẹ̀ ò kì í dóró. Ẹ máa máa dóró, ẹ̀ dẹ̀ máa máa sọ tó máa sọ̀rọ̀ ní àwùjọ náà ń sẹ́yìn náà máa máa ṣe bí èèyàn. You are dating somebody's, I mean somebody, you are dating the person, maybe you are not legally married. Open relationship lẹ ṣe àbí? But ó mọ epo bí ọmọ, ó dẹ̀ ń ṣe dáadáa sáwọn ọmọ tiẹ̀. Bó jẹ́ ojú ayé tó ń ṣe sáwọn ọmọ tiẹ̀ yẹn gan, bó tẹ̀ jójú ayé. You should do the same thing for our children too. Wedding ni wọ́n sọ pé wọ́n ń ṣe. Okay, ẹnìkan ní where is biology? You know, everybody has past. So you know, some father, they are not responsible. Some mother too, they are not responsible. Story ṣebí o ti gbọ́ rí nígbà tí fídíò kan tó go viral ńgbà kan tí Ìyábọ̀ Òjó ń sunkún nínú ẹ̀ pé bóun ṣe separate pẹ̀lú bàbá ọmọ òun kankan bẹ́ẹ̀, wọ́n separate ni, and bóyá ẹni yẹn ò dẹ̀ wà responsible, wọ́n ti separate nìyẹn. At the end of everything gan, tó bá máa ń ṣẹ̀ka rẹ̀ gan, wàá wá rí i pé the guy pàápàá, ẹlòmíì máa ń tijú, kò ní fẹ́ fi wọ̀n wọ́n mọ́ níta. Yeah, like I was telling story yesterday about bàbá tó bí Ṣọlá yẹn. Ọjọ́ tí mo rí, ìgbà tí mo mọ̀ ní 40 years ago, 40 years ago, he was a very, very handsome, very rich. At that time, oh, very handsome, very rich. The father of my dad, Shola. Very handsome, very rich. The family also was okay, like more than my, you know, because they are settled. When you have a family that they are settled. When the last time when Shola, I mean, about 7, 8 years ago, Manishola ṣe wedding. 10 years ago, Manishola wed. Ó ti gbé 10 years. What? Ló dàbí àná yẹn. Ìgbà tí Ṣọlá ṣe wedding yẹn. Ìgbà tí mo kọ́kọ́ rẹ́ nìkan tó tọrọ owó lọ́wọ́ mi lórí social media. Mo sì wà nílé, èmi àti bàbá ọmọ mi sì wà ń gbà yẹn. Ká má jọ sí mọ́. Tó tọrọ owó lọ́wọ́ mi. Mo kàn rẹ́ nìkan lórí media tó tọrọ owó lọ́wọ́ mi. Wọ́n wò pé bó mo ti mọ bàbá kújẹkújẹ èrè. I don't know is the one. Ó ti gbójọjọ orí ẹ̀ lọ. You know when a lot of them tó bá ti disappoint ọmọ, tí wọ́n bá take care ọmọ wọn. Ẹ tí ó bá kú jẹ́ pé bóyá wọ́n jẹ́ celebrity tó jẹ́ pé wọ́n package ara wọn nígboro bí ara wọn bàbá kan báyìí bí jẹ́ dárúkọ wọn. So wọ́n máa ń gbójọjọ orí wọn lọ. Ó lè irú nǹkan bẹ́ẹ̀ yẹn sìn, ojú lè máa ti Priscilla náà pé biological father ń rèé. Ojú lè máa ti ìyàwó Pọ̀lọ́ gangan náà ṣàmú ni. Mo ti sọ pé ṣé kìí ṣe Pọ̀lọ́ ni mo mọ̀ ní South Africa? Òun náà ni náà.
Lónìí náà, yeah, ká ṣáà fi sẹnu dákẹ́ ni. So ṣé Pọ̀lọ́ náà mú iṣẹ́ rí ìyàwó Pọ̀lọ́ náà ni? Did you see Pọ̀lọ́ wife outside? Àwọn tó bí ọmọ gangan fún orí wọn ń ta ni. Those àwọn ìgboro wa yẹn, Ọlọ́run kó ṣàánú fún wa ni. That's why I used to appreciate àwọn òyìnbó àtàwọn tó bá ṣì wà.
Ẹ káàbọ̀ padà. Ṣé tí wàá gbọ́ láti ẹnu Auto Bola, kí la máa sọ pé Ìyábọ̀ Òjó ṣe báyìí? Ṣé ìfẹ́ tí ọmọ Tanzania yẹn ní sí ọmọ ẹ̀ ni, àbí torí pé ọmọ Tanzania yẹn ní owó, àbí kí ló dé tí Ìyábọ̀ Òjó ṣe ṣe nǹkan báyìí? Ẹ wo, a ní máa rí jù báyìí lọ. Tó bá dé kéègbà àkọ́kọ́ ni ẹ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì, ẹ like, ẹ comment, kẹ́ share àwọn videos wa. Ẹ wo, ó dàbọ̀.